Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àìmọ̀kànmọ̀kàn àwọn tí Ọlọ́run ti kọjú sí wọn ṣe èpè fún wọn. Wọ́n á rò wípé bóyá èèyàn rí wọn, wọn ò mọ̀ pé mi ò rí wọn, torí àwọn tó lọ gbé ìṣó wá, wọn ò ní dẹ̀yìn lẹ́yìn ìṣó, àfi tán bá fi ìṣó jẹ́ iṣẹ́ tí wọ́n fi bẹ̀rẹ̀. Ní bí oṣù mélòó nínú oṣù December tá wà yìí, ní bí ọ̀sẹ̀ kan sẹ́yìn ni mò ń sọ fún yín, ẹ ṣí ẹ ṣó yìí. Ẹ jẹ́ kí n máa fi ọwọ́ kan kọ̀ọ̀kan receipt wa. Ẹ jẹ́ kí n máa fọwọ́ kan kọ̀ọ̀kan receipt wa. Mo fẹ́ wo Mrs. Benson, but mo kàn fẹ́ ṣe gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi, tẹ́ ń wò pé Lizzy ò dá sí, wọn ò dá sí tèmi náà, either good or bad, wọn ò dá sí. Kò dẹ̀ wá dá kí n lọ dá sọ̀rọ̀ ọlọ́rọ̀, torí mi ìmọ̀ tí màá sọ tí mo lè lọ fi ṣẹ̀wọ̀n. Mi ò dẹ̀ fẹ́ ṣe ẹnikẹ́ni. Tèmi tó mi lẹ́rù. Ilé ayé ti gbẹgẹ́, èèyàn gbọ́dọ̀ ti torí anybody lọ gbọ̀tá, torí àwọn tó ń ródán èèyàn. Ẹni tó lóo fẹ́ gbèjà, wọn á tún súnmọ́, wọn á tún lo against ẹ. Gbogbo ẹ pátápátá ni gbogbo yín rí, àfẹn tó bá máa parọ́ nínú yín bí. Ọba Mùkúlùmùkẹ́ ó dẹni yẹ̀yẹ́. Olórí àná kò jáde. Ah, mo ti lálejò. Brother mi, aleykum salam sir. Ẹ kú iṣẹ́ sir. Aleykum salam sir. Yes sir. You welcome sir. You welcome sir. You welcome sir. Ẹ ti dé site. Ẹ rí pa àti báṣẹ lọ gan. Sir, thank you so much sir. Nigeria of 2025, pé kò easy. Mo ti wọ̀ online. Ẹ dà sir. Ó dà sir. Ó dà sir. Ó dà sir. Ẹ ṣé gan sir. Uncle, ta ni mo ń bá sọ̀rọ̀ gangan? Ok, Uncle Rede, ṣe má bàa ṣe Christmas lọ́la? Ẹ padà sí Ìbàdàn. Ẹ̀yin bàbá ọkọ mi. Ẹ Aláàjì ní bọ̀, ó dà pé beach, wọ́n lọ sí beach, wọ́n lọ sí private beach wọn. Ẹ bá wọn discuss. Okay sir. Okay sir. Yes sir. Yes sir. Èèyàn kan sọ wípé she subjected you to bully on her page. When? Ẹ má worry. Eye opener. Eye opener. Ẹ má worry. Eye opener. Ṣé mo mọ̀ ṣá? Mo mọ eye opener dáadáa. Mo mọ̀ dáadáa. Ẹ mọ̀ pé gbogbo wọn ò róúnjẹ jẹ ní eye opener. Èwo nu eye opener? Èwo nínú wọn? Ìgbà wo ló subject mi? Ìgbà wo ló subject mi? Ok, ṣé tàwọn ti Esabod? Eléyìí ò lérò náà, eléyìí ò, a máa flag ẹ̀ ni. Èmi ò rí gbogbo àwọn eléyìí. Mọ eléyìí tí ẹ jẹ́ ká máa bá story wa lọ wẹ́rẹ́wẹ́rẹ́, torí mò ń kọ receipt, mò ń kọ receipt àwọn client mi. Mrs. Atuke, ṣé ń gbọ́ mi kan tí mi sọ? Ṣe rí ayaba Mùkúlùmùkẹ́, ṣé ò ń gbọ́ mi? Ayaba Mùkúlùmùkẹ́, gbogbo bọ́n ṣe subject ọba Mùkúlùmùkẹ́ sí bully, kò bá dára, kò bá dùn.
Kò bá dára, kò bá dùn, 005. Kò bá dára, kò bá dùn, 005. Have you seen it? Tí ayaba Mùkúlùmùkẹ́ ò bá jáde láti sọ wípé mo pa á láṣẹ gẹ́gẹ́ bí ipò mi láti sọ fún gbogbo ẹ̀yin ará ìlú Mùkúlùmùkẹ́, àtọkùnrin àtobìnrin yín, kò sí kankan nínú yín tó gbọ́dọ̀ fi ẹnu àtẹ́lu bàbá ọmọ mi mọ́ láyé àti ní ọ̀run. Àìmọye ìgbà ni mo ti sọ fún yín bíbá yìí pé ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó jèjì lọ. Àìmọye ìgbà, láìmọye ìgbà ni mo ti sọ fún yín bíbá yìí pé ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Tó bá jẹ́ wípé ayaba ìlú Mùkúlùmùkẹ́ àná tó bá jáde láti sọ fún gbogbo àwọn ènìyàn, bàbá ọmọ mi ni o, ọkọ mi ni, olówó orí mi ni, bóyá ó ṣeé ṣe ká má dé junction yìí, ó dẹ̀ ṣeé ṣe ká ti kọjá junction yìí. Hello, my landlords and landladies. Please kindly chat me up if I'm owing you any receipt. Ẹ má bínú, mo ráyè títí yín lénìí. Ẹ jọ̀ọ́ mọ́mì mi, ẹ̀yin dádì mi. Mo ráyè títí yín lénìí, gbogbo yín tí mo jẹ ní receipt pátápátá. Ẹ jọ̀ọ́, ẹ chat me up right now. Ẹ ṣé màá sà. Ẹ má gbàgbé wípé ìmọ̀mù gbẹ́nu sí máìkì, iṣẹ́ tó ń ṣe iṣẹ́ ayé ni. Ìmọ̀mù gbẹ́nu sí máìkì, iṣẹ́ ayé ni iṣẹ́ tó ń ṣe. Àwọn kan ti ti pasẹ̀ tiwọn wà ní ipò kan lénìí. Àwọn tó ti pasẹ̀ wọn wà nípò yẹn, wọn ò forgive àwọn náà, wọ́n ń tèèmù wọn, wọ́n ń tèèlì wọn, rather wọ́n ń tèèlì wọn. Tó bá máa survive láàrin Yorùbá, tó bá ń gbọ́ ẹ má dòkúta sẹ́rù mi, ẹ̀yin abínú ẹni, ẹ má dòkúta sẹ́rù mi, ẹ̀yin amọ́niṣe ni. Mi ò fẹ́ dá sí, àmọ́ tó bá jẹ́ wípé ayaba ìlú Mùkúlùmùkẹ́ kò dúró bíi threat sí ìlú, sí ọba ìlú Mùkúlùmùkẹ́, bóyá àbá má dé ibi tá a délé ni. Yorùbá ló mọ̀yán tán jù. Yorùbá máa ní mò ń máa jó lọ, mò ń wẹ̀yẹn. Yorùbá ló mọ̀yán tán jù. Ah, ẹ sá. Okay. Nínú gbogbo ìrìn àjò, tẹ bá wo lifestyle mi kí n tó ṣègbéyàwó rárá, Iṣẹ́ kí lẹ mọ̀ mí tí mò ń ṣe kí n tó ṣègbéyàwó rárá? Iṣẹ́ kí lẹ mọ̀ mí tí mo máa ń ṣe kí n tó ṣègbéyàwó rárá? Iṣẹ́ kí lẹ mọ̀ tí máa ń ṣe? Iṣẹ́ kí lẹ mọ̀ tí mò ń ṣe kí n tó ṣe ìgbéyàwó rárá? Kí la rí kẹfẹ́? Iṣẹ́ kí ni mo máa ń ṣe? Mo máa ń taṣọ, mo máa ń jó, mo máa ń taṣọ, mo máa ń jó. Nígbà tí mo ṣègbéyàwó tán, kí n tó ṣègbéyàwó, mo ya movie ní 2016. Mo ya movie ní 2016 last. 2016 ni mo ti ya movie last. Gbogbo ìpèníjà tí mo rí nínú ìgbéyàwó mi lọ́wọ́ àwọn blackmailers, pàápàá jùlọ obìnrin àjèjì tí mo ṣe láàánú, tí mo dẹ̀ mọ àṣírí tí etí méjì ò gbọdọ̀ gbọ́. Ǹjẹ́ rí kí n rush kí ni mo fẹ́ fi ìtàn gbésí ayé ẹ̀ ṣe fíìmù? 23 0023. Ǹjẹ́ ẹ rí, despite the fact wípé gbogbo yín mọ̀ wípé I'm a good director, I'm a good story writer, unbeatable actress. Àfi tẹ́ ẹ bá máa purọ́ lẹ máa sọ pé ẹ mọ̀. Àfi tẹ́ ẹ bá fẹ́ purọ́ lẹ máa sọ wípé ẹ mọ̀. 002. Àfi tẹ́ ẹ bá fẹ́ parọ́ lẹ máa sọ pé ah, irọ́. Ṣé owó àti produce movie ni ò sí lọ́wọ́ mi ni? Ṣówó àti produce movie ni ò sí lọ́wọ́ mi? Kí ló dé tó jẹ́ wípé màá wá sáré sọ wípé àwọn ìpèníjà tí mo rí nínú ìgbéyàwó mi, òun ni mo fẹ́ sáré fi wá ṣe fíìmù fún yín? Ǹjẹ́ anybody ti ronú lọ síbi tí mò ń sọ̀rọ̀ lọ? Àwọn èèyàn ní à afẹ́kẹ́ fi story nǹkan tó ṣẹlẹ̀ nígbà tẹ wed, afẹ́kẹ́ fi ṣe fíìmù. Ẹ rí i pé iṣẹ́ tí mò ń ṣe lọ àsàtijọ́ tí mo ṣègbéyàwó, mò ń taṣọ, mò ń jó, mò ń ta gold, mò ń ta diamond. Ṣebí iṣẹ́ tí mò ń ṣe lọ nìyẹn. Nígbà tí mo wá ṣègbéyàwó tán, tí ogun dé, nǹkan tó ṣe fún mi ní 2019, ṣé mo ti fi rush lọ ṣe fíìmù? Nǹkan tó ṣe fún mi ní 2020, ṣé mo ti lọ fi rush ṣe fíìmù? 2021, 2022, 2023, ṣé mo ti rush lọ fi ṣe fíìmù? 27, ṣé mo ti rush lọ fi ṣe fíìmù? Jẹ́ ká gbàgbé, jẹ́ ká wà tìgbà tí mo ti wed ní 2020. Wàá rí pé iṣẹ́ tí mò ń ṣe àtàtijọ́ tí mo ṣègbéyàwó ni mò ń ṣe lọ. Mi ò ti torí pé mo lówó lọ́wọ́ àbí nítorí mo mọ̀ act kí n wá ní mo fẹ́ padà lọ máa sáré ṣe fíìmù pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi. Àti ọ̀rẹ́ mi àti ọ̀tá mi, kí ló dé tí mo ṣe fẹ́ fi ẹkún wọn, kí ló dé tí mo ṣe fẹ́ fi ṣe fíìmù? Tí n bá jàre, tí n bá jàre, àsìkò fíìmù kan lélẹ̀. 00, what that call it? 0023, check 23. Ẹ gbọ́ mi, iṣẹ́ tí gbogbo yín mọ̀ mí mọ́, àwọn ọ̀tá mi ló tún wá fẹ́ máa copy mi. Èmi dẹ̀ mo kọ̀, mi ò copy ọ̀tá. Olórí àná, iṣẹ́ kí ló ń ṣe nígbà tó wà nínú ààfin?
Mùkúlùmùkẹ́, iṣẹ́ kí ló ń ṣe nígbà tí ò sí láàfin mọ́, tó jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé òun ò sí láàfin mọ́? Àbí iṣẹ́ tó ń ṣe, bóyá tó bá padà sínú iṣẹ́ yẹn, bóyá kò bá ti tóbi fàya nínú ẹ̀. Ẹni iṣẹ́ tó bá fẹ́ ṣe láyé, anything tó bá fẹ́ ṣe láyé, ó gbọ́ mi, consider ẹni tó ti wà nípò tó ga tó fà ẹ́ lọ́wọ́ sókè, torí pé ẹni yẹn tó lọ ń bá ṣe rival, orí tẹ́ni yẹn fi dúró sókè, orí yẹn lè lùyàn pa téèyàn ò bá ṣọ́ra. Kí ni mo sọ? Kí ni mo sọ? Orí yẹn lè ṣe kí ni? Ó lè lùyàn pa. 23 23 go dey now. Call this girl for me. Call your second for me. 23. Call your second. 0023 or 23 thereabout. Ó ti yé yín. Nínú ìrìn àjò ọkọ àtìyàwó láyé, tá a bá ti ṣe ó dàárọ̀ ó dàárọ̀, rivalry becoming a threat, because those that are weaponizing you to become a threat will abandon you. Tó bá délẹ̀, let this serve as a lesson. Let this serve as a lesson. Tí mo bá jáde, tí mo bá ń ṣe iṣó fẹyín múṣu, mo máa ń wo àwọn èèyàn wa bó ṣe máa ń reason. Anyway, tọ́pọ̀lọpọ̀ bá ní ọpọlọ, ó ṣeé ṣe kán ti ju ibi tán wà lọ. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, tó bá dọ́dọ̀ àwọn Gistlover ló ti ṣẹlẹ̀, wọ́n á ti fi kọ́ ọba mùkúlùmùkẹ́ lọ́rùn bí ọgbọ́n. Àwọn dẹ̀ náà parí iṣẹ́ yẹn, àwọn náà tó iṣẹ́ yẹn, àwọn náà tó àwọn náà tì lọ́gán náà máa fi kọ́ lọ́rùn. Àmọ́ bó o bá wo ìran àwa Yorùbá dáadáa, kí Yorùbá tó lè sọ pé korokoro là ń dífá adití, torí Yorùbá òun pẹ́ gbàgbé ọ̀rọ̀. Ẹ̀ṣẹ̀ òun déédéé ṣẹ́. Iṣẹ́ tí olórí àná tìlú mùkúlùmùkẹ́, iṣẹ́ tó gbé dání, ǹjẹ́ ẹ rí ìran Yorùbá kan lọ weaponize ẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ tó gbé dání? Wọn ò fẹ́ weaponize ẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ ẹ̀. Wọ́n fẹ́ weaponize ẹ̀ to become a bigger rival so that she can stand as a big threat. Oore kò ní dibi. Kélé serve as a lesson. Gbogbo àwọn ọmọ tó ń bá wa ṣiṣẹ́ yìí, tó bá ti di January, kò rán mi létí, wọ́n gbọ́dọ̀ wá pẹ̀lú àwọn òbí wọn kàn dẹ̀ sign ànírà burú. You don watch Mrs. Benson? Mi ò fẹ́ sọ̀rọ̀, mo sọ fún yín pé ọ̀rọ̀ tó deep lọ̀rọ̀ yẹn, torí èèyàn ò mọ̀ yìí tó máa sọ tó máa ṣẹ̀yìn. Àmọ́ ká tó lọ jọ wo Mrs. Benson, tó bá rò pé ebi wà ní Nàìjíríà, tó bá rò pé ebi wà ní Nàìjíríà, tó bá badé level wípé o ti dá ní ṣọ́ọ̀bù ara ẹ̀, wàá mọ nǹkan tó ń jẹ́ ebi. Tó bá ba débi wípé o ti dá ní shopping complex àbó o dá ní shopping mall, wàá mọ nǹkan tó ń pè ní ebi. 23 nìyẹn bí ẹ staple ẹ̀.
Tó o bá ba débi wípé o ti ní mọ́tò ní Nigeria of today, wàá mọ nǹkan tó pè lébi. Tó o bá jí, tí ò bá sí gàrí, tí ò bá sí rice, ò ń yọ̀ ní ebi ò tí ì pa ẹ́. O sì ń yọ̀ ní ebi ò tí ì pa ẹ́. O jí, kò sóúnjẹ táwọn ọmọ ẹ fẹ́ jẹ, choice ṣì ni, choice ni, ebi ò tí ì pa ẹ́. Ó dìgbà tójú ẹ bá rírú nǹkan táwa yìí rí. Tó bá ní business àti run business ní Nàìjíríà, àwa la lè sọ̀rọ̀ bí Nàìjíríà bó ṣe hard tó. Ọ̀ṣọ́ rẹ́ni tí ò lọ́pọlọ, àwáyé wá wòran ẹgbẹ́ ẹ̀, kò lè reason along pẹ̀lú mi. A wò pé kí làwọn eléyìí sọ, a wò pé ṣe bẹ́yìn ti yó, ṣe bẹ́yìn ti lówó. O ti gbàgbé pé owó tó o ní mo níyẹn, o ti gbàgbé pé owó àìsùn àìwo ni. O ti gbàgbé pé nígbà tí wọ́n sun 8 hours, wọn ò bí ìyá mi dá kí n sun 3 hours àsùndíjú. Tó o bá fẹ́ mọ nǹkan tó ń pèlè bí, wá fèsì Esabod kó ṣe one hour show. Tó o bá ti wá ń ṣe one hour show yẹn, wá gbé àwọn aṣọ 5 kilo, 10 kilo séjìká, kó wá polówó ẹ̀ bí mo ṣe ń polówó ẹ̀ yẹn. Wàá mọ nǹkan tó ń pèlè bí. Mo fẹ́ kó o bá débi wípé o ní multiple businesses pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ tó o mọ̀ èyí tó ń jí ẹlẹ́rù àti tó ń bẹ tọ́jú ẹrù. Wàá mọ nǹkan tó ń pè lébi. Àbí mo purọ́? Ìwọ kọ̀ jáde wàá rojọ́ one hour péré. Iṣẹ́ tó yẹ kí body ẹ ṣe fún 50 years, tó máa sáré ṣe láàrin 30 minutes. Wàá mọ nǹkan tó ń pè lébi. Láyé àtijọ́, láyé àtijọ́, a lè ka iye olówó tó wà nílẹ̀ Yorùbá, a lè ka iye olówó tó wà nílẹ̀ Nàìjíríà láyé àtijọ́. A lè ka bí ebi yẹn ṣe pọ̀ tó. Wọn ò bí wa dá ká lọ síbi tán ti ń jẹ sàárà. Oúnjẹ Kírísímàsì, wọ́n máa gbà á lọ́wọ́ wa, wọ́n á dà sí láìlọ́n, wọ́n á bójú wíńdò jù dànù ni. Oúnjẹ iléyá, wọ́n máa gbà á lọ́wọ́ wa, wọ́n á dì sí láìlọ́n, wọ́n á jù dànù ni. Olówó ti pọ̀ nílẹ̀ Yorùbá ń sìn yìí. Ṣe bẹ́ẹ̀ everybody nínú wọn ti ń dùn lórí social media? Everybody ló dúró lé, ló wọṣọ rẹ̀, everybody ti ń rówó pe makeup artist, everybody ló ń rówó ra gèlè. Kò sí bí léèsì ṣe lè tó, everybody ló ti rówó ra léèsì. Ohun tó ń ṣe wá lọ́jọ́ tèmi ò ń ṣe bí, kò ń ṣe bí, kò ń ṣe bí. Torí láyé ìgbà yẹn tí ebi wà, mo rántí story kan. Èmi àti mọ́mì mi, a lọ ṣàgbàfọ̀ níbì kan. Nígbà tá a débẹ̀, woman yẹn ń ṣe rice lọ́wọ́ láàárọ̀ Sunday. Sórí kìlómítà tèmi àti mọ́mì mi rìn tá a lọ fi ṣàgbàfọ̀, tá a bá bẹ̀ sí ní tọrọ owó, o gbọ́ mi, a ní láti rí kọ́tà àrìn yẹn ká tó rí owó tó máa là wá níbi tí kìlómítà yẹn jìn dé. A jọ lọ ṣàgbàfọ̀, èmi àti mọ́mì mi. Nígbà tá a débẹ̀, woman yẹn kó aṣọ jáde. Ó káṣọ jáde tán, ló bá sáré wọlé, ó ní àráìsí tóun ṣe ti jiná. Ó wá ń serve àwọn ọmọ ẹ̀. Pé ìbẹ̀ sí ní serve àwọn ọmọ ẹ̀, ló bá kọjú sí mi, ó ní, "Ṣé ìwọ ti jẹun láàárọ̀?" Mo kọ́kọ́ wojú mọ́mì mi, mo ní, "Bẹ́ẹ̀ ni mà, á dẹ̀ tí ì jẹun for days." Kìlómítà la rìn débẹ̀. Mo kọ́kọ́ wojú mọ́mì mi, mo ní, "Bẹ́ẹ̀ ni mà, á ti jẹun." Kí n tó sọ̀rọ̀ gan ni mọ́mì mi ti sọ pé a ṣẹ̀ṣẹ̀ jẹun ni, a ti jẹṣu àtepo láàárọ̀ yìí, a dẹ̀ jẹ nǹkan kan for days. Woman ẹ wá ní, à, àwọn ọmọ mi ò ṣáà lè máa jẹun kó máa wojú wọn. Woman ẹ bá bu rice fún mi, rice gbóná. Sórí ojú burúkú tí màmí fi wò mí, rice ẹ dẹ̀ dà sínú yẹ̀pẹ̀. Màmí dẹ̀ mọ́mọ́, màmí wá ń ṣe bí ẹni tó ń kó rice yẹn, màmí dẹ̀ mọ́mọ́ yí rice yẹn mọ́ yẹ̀pẹ̀. Màmí wá ní, à, woman ẹni ẹ ti ń kó yẹ̀pẹ̀ mọ́. Màmí ní, àwọn ọmọ kékeré ni, iyẹ̀pẹ̀ máa ń dí àwùjẹ ni. Ẹnu màmí mo ti gbọ́ pé iyẹ̀pẹ̀ máa ń dí àwùjẹ ọmọ kékeré, all because she doesn't want me to take that rice. Mọ́mí mi wá kó iyẹ̀pẹ̀, ó wá ó mọ̀ọ́mọ̀ ro rice yẹn mọ́ iyẹ̀pẹ̀.
Ah, mi nílé mami wá ní, ah, ó máa dọ̀tí abọ́ yẹn, fún mi nylon. Ó máa bá ní mi ò gbàgbé láíláí. Ó ní nylon kan tó máa fi ń di iyọ̀ oníṣoṣoro báyìí. Ó máa bá fún màmí bá kó sí. Tó bá rí ojú tí màmí fi ń lẹ̀ mí ẹ́. Láńrẹ́ wà láyé, kò tí ì kú. Ó mọ mọ́mì mi, cousin mi. Ó ti gbé lọ́dọ̀ wọn rí, kò kú. Ọjọ́ tí mo ti ń sọ sórí mọ́mì mi, ṣé èèyàn kan jáde, ó sọ pé rọ́ ni ìyá tó ṣàbí mi ni. Nígbà tá a fọ aṣọ tán, tá a kúrò ń bẹ̀, màmí ni o ṣáà fẹ́ jẹ ráìsì sísè, àbí tá a bá jẹ́ lẹ́nìí kó dùn mọ́ wa, kárí bí wàá ṣẹrú ń bẹ̀ lọ́la, àbí torí tó bá jẹ ráìsì sísè wọn lẹ́nìí, tó bá dọ̀la tẹ́bí bá pa wá, àtúnfẹ́ wá bá wọn fọṣọ. Màmí ní for how long náà máa sáfù náà máa fún wa ní ráìsì sísè? Ọjọ́ tá a bá débẹ̀, tá a bá fẹ́ bá wọn fọṣọ tán, bá wá rí ráìsì sísè fún wa, àbí inú wa máa bí wa. Pàápàá jùlọ, o mọ̀ pé jọ́ tó bá ti ń gba ráìsì ńbẹ̀ yẹn ló ti ta kádàrá ẹ̀. Màmí ní sórí aṣọ tá a fọ̀ yìí ń tán fún wa kúrò ńbẹ̀ yìí, àlùbáríkà wà ńbẹ̀ ju kán gbápò ráìsì fún wa lọ. O gbọ́ mi, èmi ò mọ̀ pé èèyàn máa ń gbowó ọ̀fẹ́. Abomination ni màmá mi paint ẹ̀ fún. Màmá mi paint owó ọ̀fẹ́ àti oúnjẹ ọ̀fẹ́. Bí ká ní pé tó bá ti ń gbà báyìí, o ti ń gba, wọ́n ti ń gba kádàrá ẹ̀. Ọjọ́ wo ni Yorùbá? Ọjọ́ wo ni Nàìjíríà? Ọjọ́ wo la do ní bára? Ìran Yorùbá ò kí ń tọrọ bára. Kò dẹ́ ṣe màmá mi nìkan ló train ọmọ ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ òbí ló train àwọn ọmọ wọn bẹ́ẹ̀. Tán bá ń dín àkàrà òkú, kò sẹ́ni máa bẹ́ẹ̀ jẹ́. Ọdún iléyá, tán bá pa odidi ẹran, tẹ́ ẹ bá ha 99% àwọn òbí ti dì sí láìlọ́, wọn ti jù dànù. Mo ní tó o bá fẹ́ sọ pé Nàìjíríà le, ìwọ bẹ̀rẹ̀ business. Tó o bá fẹ́ sọ fún mi pé Nàìjíríà le, bẹ̀rẹ̀ business. As at Nigeria of today, kò sẹ́ni tó lè sọ bẹ́ẹ̀ economy Nàìjíríà ṣe rí fún mi. Mo mọ̀ nípa economy Nàìjíríà bó ṣe hard dáadáa. Ẹ ti gbàgbé pé tẹ̀yin bá ń sùn, èmi máa wà lórí show tí màá máa lago dago 3. Wọn ò dẹ̀ bí mi dago 5, mo tún ti jí sáago 6. Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ máa ń sọ pọ́kàn ìyá yín ò balẹ̀? Èmi tí mo fẹ́ escape poverty, èmi tí mo ń ṣiṣẹ́ lọ́sàn-án, lóru, láàárọ̀, tí mo fẹ́ escape poverty, ṣé bẹ́ẹ̀ ṣe ń treat mi lórí social media? Èèyàn mélòó nínú ẹ̀ máa dùn kóun fẹ́ tajà? Bọ́ bá fi lè witness irú tẹ̀ ń ṣe fún Lizzy, èèyàn mélòó ló máa lóun fẹ́ tajà? It takes any, because tó o bá rí bọ́n ṣe ń treat Lizzy, wàá prefer kó o máa tọrọ bára ju kó o ṣe business lọ. Kí lèmi àti yín ti fi support àwọn small scale businesses? Kí lèmi àti yín, kí la ti fi ṣe contributions sí ìwọ̀nba ọmọ ẹrú tó fẹ́ escape poverty? Tí n bá kà lé ní èjì, mo mọ̀yàn mẹ́rin tó kọ́ṣẹ́ ọwọ́, àmọ́ wọn ò lè lo social media nítorí Esabod àtàdó tó ṣì. Wọn ò lè dì mẹ́ fit láti wá polówó ọjà wọn. Ẹ mọ̀ pé ohun tẹ̀ ń ṣe fún àwọn tó ń ṣiṣẹ́. Wàsíù Àyìndé, bàbá yẹn is close to 70 years now. Ó dẹ̀ sì ń dúró sórí ẹsẹ̀, ó sì ń kọrin. Ohun tẹ́ ń ṣe fún Wàsíù Àyìndé ń bí, ọmọ yín mélòó ló máa fẹ́ kọ fújì? Ọkọ yín mélòó ló máa fẹ́ kọ fújì? Èwo nú ẹbí yín ló máa fẹ́ kọ fújì tá a fẹ́ kán gbóhùn hánu páwọn lájà alẹ̀? Ibi tẹ́ ẹ bá jẹ́ dé náà lẹ bá yẹn. Ibi tẹ́ ẹ bá jẹ́ dé ibẹ̀ ni.